Àṣà wa ni, ẹ jẹ́ ká gbé lárugẹ. Àṣà wa ni, ẹ jẹ́ ká gbé lárugẹ. Àṣà wa ni, àṣà òyìnbó.
Ẹ ẹhẹ, oya. Oya, change, change, change.
Filter ò lẹ lò.
Crystal filter ni wọ́n lò. Oya, wáyé mi náà jù.
Yeah.
Mo rí yín o. Ẹyẹ mi náà.
Àwọn ìyá ọkọ mi rèé.
Báwo wẹ̀?
Ẹ ra sà. Ah, àǹtí. Mummy mà sílé. Bẹ́ẹ̀ni, wọ́n ti lọ sọ́jà.
Kí lẹ̀yin wá ń ṣe?
A ní assignment tá a fẹ́ ṣe.
So assignment yẹn lẹ ń ṣe lọ́wọ́ báyìí?
Rárá o, a kàn ní ká ṣeré díẹ̀, a máa lọ ṣe.
Ìyá ọkọ mi.
Ẹ̀yin ṣá bọ̀.
Ṣé ilẹ̀ jẹ́ kí ẹ̀gbọ́n wa ó pè wá látijọ́?
Ah, èmi kẹ̀, èmi kọ́ o. Tẹ́ bá rí pé ti pẹ̀gbọ́n yín tí ò bá ti gbàgbó, ẹ pè mí, màá gbé e.
Ẹ má bínú, iṣẹ́ ló fà á. Ṣó ti yé yín sìn? Iṣẹ́ ló fà á, nǹkan tó jẹ́ kí n wá náà nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ ní gbogbo ìgbà nìyẹn.
Wọ́n ti ẹ̀ ṣá, kò sí bẹ̀rù kankan.
Ẹ kò parọ́, ṣé ó parọ́ ni? Ṣé mọ̀ pé last time tẹ wá sọ́dọ̀ mummy náà, bẹ́ẹ̀ promise mi ní tẹ́ ti fọ̀ fún mi.
Tó ga.
Bẹ́ẹ̀ ṣe ní pé máa fún mi ní birthday gift lọ́jọ́ sí náà nìyẹn tẹ́ fún mi.
Ó dáa, mo ti mọ̀ pé mo ti ṣẹ̀yìn méjèèjì báyìí sìn. Ẹ má bínú, tẹ́ bá ti ṣe tán, ẹ bá wà.
Ok.
Ẹ má worry, ṣe ti.
Ok, sí problem.
Ìyá ọkọ mi.
Ẹ má rọra o, ìyàwó mi, ẹ má ṣubú o, ẹ take care.
Àṣà wa ni, ẹ jẹ́ ká gbé lárugẹ. Àṣà wa ni.
Ẹ kó ọrọ̀ ajé níbí o.
Ìyá wa.
Ajé lẹ́lẹ̀ o.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Tọwọ́ ń yá o.
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ má ta o.
Àmín, àmín.
Ẹ má ra àlùbọ́sà, àlùbọ́sà rẹ mo fẹ́ rà.
Eléyìí àpò 2 ni. Ṣẹlẹ̀ eléyìí àpò 4 ni ìyá mi.
Ah, iye ọmọ mi, àpò 4 báyìí sí.
Ìyá wa, kí la fẹ́ ṣe? Ọ̀rọ̀ ìlú yìí náà ní gbogbo wa ló jọ sú. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ẹ wò lúwa yìí, ẹ wo gbogbo ẹ̀ wọ́n.
Èmi náà mọ̀, mo mọ̀ kó ṣe rí ní Nàìjíríà lẹ́sẹ̀ rẹ̀ yẹn, àmọ́ ń wá ṣẹlẹ̀ rẹ pé sórí yóò pè lápò 8 yẹn. Òun rè mo fẹ́, àmọ́ àpò 2.5 rò wà lọ́wọ́ mi.
Gbogbo ọjà ló wọ́n, àánú Ọlọ́run la rí gbà. Owó tá a fi ń ra pẹ̀rẹ̀ márùn-ún la fi ń rẹ yọkun.
Ẹ bá ń ṣàlàyé fún wọn.
A ṣá jẹun. Ọlọ́run ní jẹ́ àtọrọ jẹ.
Mo fẹ́ ra fùfú alápò kan. Ṣé fùfú yín sàrọ̀ dáadáa sá?
Ah, màmí, ẹ ra mà.
Pẹ̀lẹ́ ìyàwó mi, dìde, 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 jókòó, mò ń bọ̀. Ẹ kí la fẹ́ ṣe báyìí o?
Màmí ẹ.
Èló ló wà lọ́wọ́ yín?
Àpò 2.5 nẹ́rẹ̀ ó yóò wà lọ́wọ́ mi nẹ́rẹ̀ tá mi.
Èmi náà ní ẹmu wọn.
Ẹ dáhùn. Ọmọ mi délẹ̀ báyìí sí délẹ̀.
Àpò 2.5 yẹn á. Àmọ́ màá tà fún yín.
Ẹ rọra màmí.
Àpẹẹlẹ ọkọ mi.
Jáde wá.
Owó tá a máa fi ra gbogbo nǹkan tó wà níbí báyìí la fi ń ra àwọn eléyìí.
Ayé rẹ̀ àdá.
Ṣé ìfilé ìsìnkú yín?
Mi á dúró ṣé ọkọ mi.
Ẹ ṣé.
Wàá má rí ṣe o.
Àmín o, àmín o, àmín o. Ẹ ṣé mà.
Inú rẹ̀ á máa dùn o.
Àmín mà.
Ó lè ṣoore ṣe o.
Àmín o, ìyá mi, ẹ ṣé o. Ìwọ ṣì wà lórí ìkúnlẹ̀. Ó yá, ǹdẹ́ ńlẹ̀. Látẹ̀ẹ̀kan. Pẹ̀lẹ́ ìyàwó rẹ̀. Ọjà yìí, nǹkan tá à ń rà náà là ń tà.
Yángọ́sì.
Ẹ ìyá Ìṣọ̀lá.
Àwọn ará ilé ẹ̀.
But ẹ dúró, kí ni nǹkan tó ń ṣe mẹ́yẹn? Ẹ sọ fún mi, kí ni ìtumọ̀ nǹkan tó ń ṣe mẹ́yẹn sìn?
Kí ni mo ṣe?
Pẹ̀lú múra yìí. Ó wá lọ kúnlẹ̀ sínú ẹrọ̀fọ̀, ó ń dọ̀tí mi náà, I don't like it. Ó yẹ kó o ti mọ̀ wá mi, I don't like mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi nù.
My dear, dọ̀tí ẹ̀bí báwo? Pé mo kí màmá jọ, màmá tí mo kí ta lónìí?
Ìyá mi ni.
Màmá ẹ̀ ni. Aṣọ tí mo wọ̀ tí mo fi kí màmá, ta ló rà fún mi?
Èmi mo rà fún ẹ.
Jọ, táṣọ ìbá ṣe dọ̀tí tí bá kọ fún dry cleaner, ta ló fẹ́ sanwó ẹ̀?
Ìyẹn kọ́ ni mò ń bẹ́ ẹ sọ, mi sọ pé o lè kúnlẹ̀, but inú ẹ̀rọ̀fọ̀ ló wà. Ó jẹ́ kó máa understand. Bó mo bí a ṣe jọ wá dé sí, àwọn èèyàn tó rí wọ́n mọ̀ pé àwọn tó wá àwọn èèyàn pàtàkì. Wọ́n lọ jókòó lọ kúnlẹ̀ kúnlẹ̀, I don't like it, I don't like it, mi fẹ́, mi fẹ́, mi fẹ́.
Mami.
Ah, ẹ rà bà.
Má kí mi kíkí ta ni kíkí àbòsí oníkíyàwó ẹ̀ ṣe kúnlẹ̀ kí èmi ṣọmọ lélẹ́yìí.
Ẹ mọ́mì, ẹ mi fẹ́ kẹ́ ẹ ṣì mí gbọ́.
Jọjọjọjọjọjọ, mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́ ọkọ.
Mo bá sọkọ́ nìyẹn, ó ní nǹkan tá à ń fà tẹ́tẹ́lẹ̀ ká tó débí.
Kò sí nǹkan tẹ́ sọ tí mi gbọ́ o, kò sí nǹkan tẹ́ sọ pátápátá báyìí tí mi gbọ́. Tó má yìí mọ́, má yìí má mi.
Mọ́mì, ẹ má kàn tẹ̀, kì í ṣe mo yẹ sọ ni òun ti àbí ọ̀rọ̀ tí mo ṣe ò yẹ.
Wo ọmọ rẹ, mo ń gbọ́ tí o jàre. Wo, Ọlọ́run á tọ́jú ẹ, wàá rọ́mọ pọ́n ẹ lé, wàá jèrè ọmọ, ìyá ò ní jẹ́ ojú òní tiẹ̀, ó ní ríru tèmi o, Ọlọ́run á dẹ̀ sí yìí tó ṣe yẹn gan ló ń dùn.
Mami, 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 ẹ jọ̀ọ́.
Èmi ò máa bínú, mi máa rínú bì tó bá mọ ẹṣin tó ń rìn nínú ọkàn mi báyìí, ṣe lọ́wọ́ tó bá gẹ̀ẹ́sì ṣe ló máa ṣe kùtùkùtù nínú ọkàn mi báyìí nínú ọjà yóò kúnlẹ̀ fún mi. Tara ìyàwó ẹ̀ kan gan kó kọ́ wà lára ẹ̀ adẹ̀kú kọ́ ẹ náà, kì í ṣe pàkó ẹ. Aya mi á máa rí ẹ.
Mami, àwọn nǹkan tí mo bá yíra wà ń kọ́.
Ọmọbìnrin yìí dẹ̀ ní respect pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì tán gbé wáyé.
Abẹ́ẹ̀rí, àfi kọ́ lọ́ọ́ ń ṣe tiwa náà o.
Àmín.
Ṣé pọ́nmọ́ tó dábàá ìyá obìnrin ló ti jáde?
Àṣà òyìnbó, èdè òyìnbó kò ní ká gbé tiwa dànù. Àṣà wa ni, ẹ jẹ́ ká gbé lárugẹ.